Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ kẹfà oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni olùṣọ́gbà náà. Àkọ́sórí wa láwùrí nínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 42. Olúwa sì dáhùn wípé, ta ni olóòótọ́ àti ọlọ́gbọ́n ìríjú náà tí olúwa rẹ̀ fi jẹ olórí agbo ilé rẹ̀ láti máa fi ìwọ̀n oúnjẹ wọn fún wọn lé àkókò? Lúùkù orí 12 ẹsẹ̀ 42. Ẹ̀kọ́ kíkà wa láwùrí nínú ìwé Matthew orí 24, a ó kà á láti ẹsẹ̀ 45 títí dé ẹsẹ̀ 47. Ta ní ṣe olóòótọ́ àti ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀, ẹni tí olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀ láti fi oúnjẹ fún wọn ní àkókò? Alábùkún fún lé ọmọ ọ̀dọ̀ náà nígbà tí olúwa rẹ̀ bá dé, ẹni tí yóò bá kí ó máa ṣe bẹ́ẹ̀. Ẹsẹ̀ 47, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Lóòótọ́ ni mo wí fún yín pé òun ó fi ṣe olórí gbogbo ohun tí ó ní. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Olùṣọ́gbà ni ẹni tí ó máa ń ro ilẹ̀ tí ó sì máa ń tọ́jú àwọn irúgbìn. Nínú ìjọ, olùṣọ́gbà ni àwọn òṣìṣẹ́ tí ó ń rí i dájú pé ohun gbogbo lọ déédéé nínú ọgbà àjàrà Kristi. Nígbà tí ìjọsìn bá gòkè tọ̀ Ọlọ́run láti ọgbà àjàrà rẹ̀, yóò rọ̀jò ìbùkún. Àwọn olùkópa àkọ́kọ́ sábà máa ń jẹ́ àwọn olùṣọ́gbà, bí ìwé Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 6 ṣe sọ. Nígbà tí mo darapọ̀ mọ́ ìjọ Ìràpadà ti Ọlọ́run, àwọn òṣìṣẹ́ nínú ìjọ ni à ń pè ní àwọn ọmọ Ọlọ́run. Èyí jẹ́ nítorí àwọn ọmọ ló máa ń rí i dájú pé ohun gbogbo lọ déédéé nínú ilé bàbá wọn. Àwọn àlejò nìkan ló máa ń lọ bọ̀ láì bìkítà. Nítorí náà, kò sí bàbá rere kan tí yóò rí àwọn ọmọ rẹ̀ tí ebi ń pa tí yóò wá yàn láti bọ́ àwọn àjèjì. Àwọn ọmọ ló sábà máa ń jẹ́ akópa àkọ́kọ́ nínú ìbùkún agboolé kan. Nígbà tí obìnrin ará Kénáánì wá bá Jésù, tí ó ń bẹ̀ ẹ́ pé kí ó wo ọmọbìnrin rẹ̀ tí ó ní ẹ̀mí èṣù sàn, ó sọ fún un pé kò yẹ kí a fi ohun tó tọ́ fún àwọn ọmọ fún àwọn ajá, bí a ti rí nínú ìwé Mátíù orí 15 ẹsẹ̀ 26. Àwọn àǹfààní kan wà fún àwọn ọmọ nìkan, bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn ọmọ Ọlọ́run nìkan tó bá ń sìn ín tó sì ń bọ́ ọ tọkàntọkàn ló ní àǹfààní sí àwọn oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́ láti ọ̀dọ̀ rẹ̀. Nínú ìwé Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 6, Bíbélì sọ pé olùṣọ́gbà tí ó ṣe làálàá ló yẹ kí ó kọ́kọ́ jẹ nínú èso. Èyí túmọ̀ sí pé àwọn olùṣọ́gbà kan wà tí kò ṣe làálàá. Ọlọ́run retí àwọn ohun kan láti ọ̀dọ̀ àwọn olùṣọ́gbà. Lákọ̀ọ́kọ́, ó retí kí wọ́n má ṣe ìmẹ́lẹ́ bí wọ́n ṣe ń ṣe àwọn ojúṣe tí ó fún wọn nínú ọgbà àjàrà rẹ̀. Èyí lè jẹ́ láàárín ẹ̀ka kan nínú ìjọ, ó lè jẹ́ títò àwọn àga, ó lè jẹ́ fífọ ilé ìgbọ̀nsẹ̀, ó lè jẹ́ títọ́jú àwọn ọmọ tàbí sísìn gẹ́gẹ́ bí olùtọ́nà nínú ìjọ. Tí o bá jẹ́ olùṣọ́gbà, Ohunkóhun tí ojúṣe rẹ bá jẹ́, ṣe é tọkàntọkàn. Nígbà tí o bá ṣiṣẹ́ láì ṣe ìmẹ́lẹ́, ìwọ yóò jẹ́ akópa èso ìbùkún Ọlọ́run àkọ́kọ́. Ọlọ́run retí ìsọ̀títọ́ láti ọ̀dọ̀ àwọn olùṣọ́gbà bí ìwé Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 2 ṣe sọ. Nígbà tí Ọlọ́run bá fún ọ ní iṣẹ́, ó fẹ́ kí o ṣe é pẹ̀lú òtítọ́. Jíjẹ́ olótìítọ́ ní ṣíṣe àfihàn ara ẹni gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe é gbẹ́kẹ̀lé. Ó tún ní í ṣe pẹ̀lú ṣíṣe àmójútó àwọn nǹkan dáradára. Nígbà tí o bá jẹ́ olótìítọ́, Ọlọ́run fi ọkàn tán ní ti àwọn ènìyàn, èròǹgbà àti ohun àlùmọ́nì. Ó lè gbẹ́kẹ̀lé ọ láti ṣe ìfẹ́ rẹ̀. Nígbà tí o bá jẹ́ olótìítọ́ nínú ohun kékeré tí Ọlọ́run fi fún ọ, yóò gbẹ́kẹ̀lé ọ pẹ̀lú púpọ̀, bí Lúùkù orí 16 ẹsẹ̀ 10 sí 11 ṣe sọ. Olùfẹ́, rí i dájú pé o ṣe làálàá láì ṣe ìmẹ́lẹ́ pẹ̀lú òtítọ́ gẹ́gẹ́ bí olùṣọ́gbà nínú ọgbà àjàrà Ọlọ́run kí o bá lè ṣe akópa àwọn ìbùkún rẹ̀ àkọ́kọ́. Tí o kò bá tíì jẹ́ òṣìṣẹ́ nínú ìjọ ìbílẹ̀ rẹ, àsìkò nìyí fún ọ láti mú àwọn ojúṣe kan ní kókó nínú ìjọ rẹ. Kókó ẹ̀kọ́ yìí: láti jẹ́ akópa àwọn ìbùkún Ọlọ́run àkọ́kọ́, o gbọ́dọ̀ sìn ín láì ṣe ìmẹ́lẹ́ àti pẹ̀lú òtítọ́ gẹ́gẹ́ bí olùṣọ́gbà nínú ọgbà àjàrà rẹ̀. Bíbélì kíkà ní ọdún kan. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 21 títí dé orí 23 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.